ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله الذي خلق الإنسان من علق. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله رب العالمين. نشهد أن لا إله إلا هو وحده لا شريك له، ونشهد أن نبينا وحبيبنا محمد عبد الله ورسوله صلى الله عليه وعلى عباد الله الصالحين. Adúpẹ́ fún Ọlọ́run ọba ọba dẹ́dà, adúpẹ́ oore tí Ọlọ́run ṣe fún wa tá ń pè ní oore ẹ̀sìn. Oore pọ̀ láyé nínú oore tí Ọlọ́run máa ń ṣe. Oore ni kéèyàn jẹ́yàn, àmọ́ oore tó ju ìjẹ́yàn lọ òun ni oore ìjẹ́ mùsùlùmí. Oore ni kéèyàn jẹ́yàn nítorí pé àìmọye àìmọye ẹ̀dá ló wà láyé. Àmọ́ nínú àwọn ẹ̀dá tí ọba àlékè pàtàkì ọmọ èèyàn ni. Ọlọ́run ní walaqad karramna bani Adam. Ọlọ́run ní a pọ́n ọmọ èèyàn lé nínú àwọn ẹ̀dá tá a dá sílé ayé. Èyí tó wá ju oore yẹn lọ òun ni oore kíyàn jẹ́ mùsùlùmí, torí pé ọba àlékè sọ pé ní wala tamutunna illa wa antum muslimun. Ó ní ẹ̀yin tẹ́ wà láyé, ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn láyé, ẹ gbọ́dọ̀ kú àyàfi kí ìjẹ́ mùsùlùmí kún ìjẹ́ èèyàn yín nígbà tẹ́ ẹ bá kú láyé. Àdúpẹ́ ipò ṣe wá léèyàn, àdúpẹ́ ipò ṣe wá ní mùsùlùmí. Kò tún wá ṣe wá ní mùsùlùmí lásán, àdúpẹ́ pé ó ṣe wá ní mùsùlùmí tó já sí wípé ó máa ń fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, ó máa ń fẹ́ mọ ntọ́lọ́run sọ, ó máa ń fẹ́ mọ ntọ́lọ́run ọba ọba àlekè wí. Ọba tó ṣoore yìí fún wa òun náà lọ́lọ́run. A gbà pé kò sẹ́ni tó tó jọ́ Ọlọ́run tó ju òun náà lọ. A sì gbà pé Ànábì wa Muhammad ẹrú rẹ̀ ni, òjíṣẹ́ rẹ̀ ní. Kọ́lọ́mbà wa kẹ́ ànábì, kọ́lọ́mbà wa gẹ̀, kọ́lọ́mbà wa kẹ́ àwọn ará ilé ẹ̀ àtàwọn sọ̀hábà tí ó gbà wá tá à ń jẹ́ mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ǹde. A dúpẹ́ fún ìpàdé tí Ọlọ́run tún kọ fún wa lásìkò yìí ní orí amóhùn àti àwòrán papọ̀ wa tí a mọ̀ sí Sunna TV. Àdúpẹ́, àdúpẹ́ abẹ́lọ́hún fáwọn ẹni tí wọ́n ń náwó ẹ̀, àwọn ẹni tí wọ́n ń kó ìgbìyànjú wàhálà wọn àti iṣẹ́ wọn tí wọ́n ń kó síbẹ̀ láti lè já sí pé kí Islam kó lè máa lọ sókè dáadáa. Látòrí àwọn bàbá wa Alhaji Abdulrazak Seif Àríkọ́ṣe, àbúrò Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run fún wọn, kọ́lọ́n má jẹ́ máa padà sí aburú. Èyí tó ti dá nínú ọ̀rọ̀ wọn, kọ́lọ́n jẹ́ ó máa dá sí i. Èyí tí wọ́n ń fẹ́, kọ́lọ́n bá wọn fi ọwọ́ ọ̀kẹ́ kàn àtọwọ́ àánú, kọ́lọ́n bá kó jọ kó bá fọwọ́ ọ̀kẹ́ àtọwọ́ àánú kàn wọ́n. Bákan náà àwọn bàbá wa Alhaji wa Musa Seif Àríkọ́ṣe, àdúpẹ́ fáwọn náà, abẹ́lọ́run fún wọn bá ti bẹ́lọ́run fáwọn bàbá wa Alhaji Abdulrazak pé kọ́lọ́n kó dúró tí àwọn náà, kọ́lọ́n ṣe ní tí wọ́n fẹ́, kọ́lọ́n bá jalla wa ala kó máa jẹ́ kí wọ́n máa rí dùnnú nínú ìgbésí ayé wọn. Bákan náà bàbá wa Alhaji Yakub Seif Àríkọ́ṣe, abẹ́lọ́run fáwọn náà gẹ́gẹ́ bá a ṣe ń dúpẹ́ lórí ìnáwó wọn àti ìlàkàkà wọn.
Àtúnbẹ̀ lọ́hùn fún wọn ìpè tí ó ń jẹ́ àánú Ọlọ́run kọ́lọ́mọ́jì ó kúrò nínú ọ̀rọ̀ wọn láéláé. Bákan náà abẹ́ lọ́hùn fún àwọn bàbá wa Sheikh Dr. Abdulrahim Shitu Thani lórí ìlàkàkà wọn, lórí àmójútó wọn, lórí ìgbìyànjú wọn bí ètò Ọlọ́run ṣe máa lọ síwájú lórí Sunna TV. Àwòrán Ọlọ́run bẹ̀ lọ́hùn kọ́lọ́n jẹ́ kí wọ́n bá níbi tó lérè, kọ́lọ́n jẹ́ kí wọ́n rẹ̀sán ayé àti tọ̀run bẹ̀. Bákan náà ni àwọn bàbá wa Sheikh Abdulwasi Dr. Abdulwasi Idris Akani tí wọ́n jẹ́ elétò lẹ́gbẹ̀ẹ́ àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani. Abẹ́lọ́ fún àwọn náà kọ́lọ́n jáwọ́lá wàhálà kó dúró tì wọ́n, kó ṣe tí wọ́n fẹ́, kó kàkún inú iṣẹ́ dáadáa wọn. Àtàwa náà àti gbogbo àwọn tá à ń gbọ́ wa nínú ilé àfi títóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn kọ́lọ́n kó ka ilé náà kúnnú iṣẹ́ dáadáa ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n já bá níbi tó lérè, kọ́lọ́n já bá níbi àánú. Àkíwa àtúnfi bẹ́ẹ̀ lọ́hùn fún wa gbólóhùn tó dájú, gbólóhùn assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run lásìkò tá à ń bẹ́ńbẹ́ yìí, ẹni tá a fẹ́ mú yẹ̀wò fúnra wa òun náà ni ọ̀nà wo la fẹ́ gbégbà ihjaz madhallatak min harri shamsi yawm al-qiyamah. Ọ̀nà wo la fẹ́ gbégbà táwa náà wà nínú bògì tó bá dọjọ́ gbéǹde? Tí ìbògì bá kéré tó bá dọjọ́ gbéǹde, kò sí tàbí ṣùgbọ́n ìbògì ó kéré. N tá a gbàlérò pẹ̀lú ìbògì ní àìsí nínú wàhálà, ìwà ní ẹni tẹ́mi rẹ̀ balẹ̀, ìwà ní ẹni tí ara rẹ̀ balẹ̀. Torí tó bá dọjọ́ gbéǹde, nǹkan méjì ó máa ṣẹlẹ̀ sọ́mọ èèyàn. Nǹkan méjì yẹn ló wá kó oríṣiríṣi wàhálà sínú. Alákọ̀ọ́kọ́ ni pé ọmọ èèyàn ò ní gbádùn ara ẹ̀, ọmọ èèyàn ò ní gbádùn ara ẹ̀ tó bá dọjọ́ gbèǹde. Kò ní gbádùn ara ẹ̀ bí kára máa gbóná, kẹsẹ̀ máa gbóná, kójú máa gbóná, kí ó má rí ìgbádùn ara. Eléyìí ní nǹkan àkọ́kọ́. Oríṣiríṣi ọ̀nà wá ní àìgbádùn ara yìí lè jẹ́. Ẹlòmíì àìgbádùn ara tiẹ̀ kò ní lè rìn dáadáa, kò ní lè rìn dáadáa. Bí àwọn tó bá ń jẹ rìbá nísìnyí, Ọlọ́run sọ pé alladhina ya'kuluna riba la yakumuna illa kama yakumu alladhi yatakhabbathu ash-shaytanu minal mas. Ọlọ́run gbogbo àwọn ẹni tó ń jẹ rìbá, tí wọ́n ń jẹ owó èlé, wọn ní gbádùn ara wọn, wọn ní lè rìn tó bá dọjọ́ gbèǹde. La yakumun, tí àwọn èèyàn bá ń rìn lọ, wọ́n sì gbọ́dọ̀ rìn, wọ́n gbọ́dọ̀ dó sójú kan, wọ́n gbọ́dọ̀ kúrò níbi tí wọ́n wà. Àmọ́ àwọn tí wọ́n la yakumuna illa kama yakumu alladhi yatakhabbathu ash-shaytanu minal mas. Wọn ní gbádùn ara wọn, bí wọ́n ti ń rìn ní wọ́n mọ̀ ṣubú, bí wọ́n ti ń ṣègbìyànjú pé àwọn èèyàn ń rìn lọ, jẹ́ kí mi náà máa lọ, mi ṣáà lè dúró sójú kan, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ ṣubú síbi tí wọ́n wà yẹn. Ara àpẹẹrẹ kan nínú àwọn àìgbádùn ara. Àìgbádùn ẹ̀mí náà wá pọ̀ rẹpẹtẹ. Olórí àìgbádùn ẹ̀mí òun ní bẹ̀rù. Ẹ̀rù ó máa ba ọmọ èèyàn, ẹ̀rù ó máa ba kó wá, kálukú ó máa bẹ̀rù pé níbo lọ̀rọ̀ mi fẹ́ já sí lénìí. Tó fi dórí àwọn ànábì Ọlọ́run, gẹ́gẹ́ bí níta Ànábì wa Muhammad yóò yé wa nínú hadithi rẹ̀, ànábì ní àwọn ọmọ èèyàn ó wà ní dààmúdàbò, wọ́n máa wò pé Ọlọ́run kan wàá fà wọ́n lẹ̀, Ọlọ́run ò dá sáwọn. Àwọn èèyàn ó lọ bá Adam aleyhi salatu wa salam, tá a mọ̀ sí ànábì wa Adama. Ànábì wa Adama ó mọ̀ sọ wọn pé nafsi nafsi nafsi, àní ẹ̀rù ń bè mí náà, èmi náà ò gbádùn ẹ̀mí ara mi, nafsi nafsi, bí mi náà ó ti là kó nínú ìyà Ọlọ́run ló kàn mí, tí má tiẹ̀ rí tèmi ṣe tí tèmi là kọ́kọ́ kó tó kan tẹlòmíì. Gbogbo àwọn ànábì Ọlọ́run ni àwọn ọmọ èèyàn ó máa lọ bá, tí wọ́n mọ̀ sọ pé nafsi nafsi nafsi, tí wọ́n mọ̀ sọ pé ní ànítara mi ló kàn mí ná, ẹ fi mí lé, ẹjẹ́ ìyanjú tọrọ ara mi, tọ̀rọ̀ tí tèmi tó mi lẹ́rù, ẹ má dínkù. Síbẹ̀síbẹ̀ bọ́mọ èèyàn ó ti wà nìyẹn ká tó lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá ànábì ó wà bá wa ṣe pẹ́. Níta fẹ́ yọ lò níbi ọ̀rọ̀ yẹn òun ni wípé ní àìgbádùn ẹ̀mí ó wá látara ìbẹ̀rù. Torí ẹ̀ tó bá dọjọ́ gbéǹde, àìgbádùn ara ó wà, àìgbádùn ẹ̀mí ó wà. Ìwà gbádùn ara ẹni, ìgbádùn ẹ̀mí ẹni ó wà lára iṣẹ́ tọ́mọ èèyàn bá ṣe. La ṣe ń bira wa pé báwo ni wọn náà ó ṣe rí ìfẹ̀mí balẹ̀, báwo ló ṣe wà lábẹ́ ibògì Ọlọ́run, báwo ló ṣe rí ibògì àbí ká pè ní umbrella tí wàá wà tára rẹ̀ ó fi balẹ̀ lọ́jọ́ tó já sí wípé gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad ṣe ṣàlàyé fún wa nínú hadith tó wà lọ́dọ̀ Muslim, ànábì ní tudina shamsu yawmal qiyamati minal khaliq hatta takuna minhum kamiqdari mil. Ànábì ní oòrùn táwọn olókè yìí Nínú tí ó kó wàhálà bọ́mọ èèyàn òun ni pé wọ́n sún mọ́ ọmọ èèyàn, wọ́n sún wásálẹ̀, wọ́n sún lọ síbi ìsàlẹ̀ àtàrí ẹ̀, débi wípé ní kò ní ju bíi mẹ́ẹ̀lì kan lọ, yóò fẹ́ lè jábọ́, orí ọmọ èèyàn yóò fẹ́ lè máa kàn. Ẹ dákun, oòrùn tó wà lókè lásán bó ti wà yìí, tó bá mú lásìkò oòrùn, kíkó wa wá mọ káwo ìnira tó wà ń bẹ̀, káwo bá ti máa làágùn, káwo bá ti ní gbádùn ara wa, káwo bá ti máa sá kíjokíjo káàkiri pé á jẹ́ ń wà ní abẹ́ ibògì, jẹ́ ń dó síbì kan, oòrùn yìí pọ̀, tóòrùn yìí bá lọlẹ̀, ẹlòmíì ò ní lè jáde. A ní mi lè jáde bá yá, oòrùn yìí pọ̀, tóòrùn yìí bá lọlẹ̀, ẹ̀hẹ́n, máa ẹsẹ̀ wá jáde. Àwọn tó bá lè jáde gan, tó bá jọ́ lọ́lá, kálukú tẹ̀yìn sí ni pé á oòrùn yìí pọ̀, oòrùn yìí pọ̀, ká wá sún oòrùn kúrò níbi tó wà yẹn débi pé ká wá sún wálẹ̀. Subhanallah, káwo bí ìdààmú yẹn ó ti rí. Nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad, wọn ni ọmọ èèyàn mọ̀ làágùn bí ẹni pé wọ́n da omi, bí ẹni tó jò ń sàn lára ẹ̀, bí ẹni tó jò ń dà sí lórí wásálẹ̀, bẹ́ẹ̀ ni ọmọ èèyàn mọ̀ làágùn. Báwo wà láṣẹ wá fẹ́ ṣe? Ọlọ́run ọba ọba lékè sí ní ọba tó wọ́n ń tọ́ka yẹn sí dáadáa ni. Ọlọ́run náà ti wá tọ́ka wá sọ́nà tá a lè gbé gbà tó fi já sí wípé ní àwọ̀ wà ní abẹ́ bògì, àá wà lábẹ́ bògì. Àwọn ọ̀nà yìí pọ̀ tá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam dárúkọ fún wa, la ṣe ń bira wa, la ṣe ń ṣera wa lákínpé ní báwo ni wọ́n ṣe fẹ́ rí ibògì tiẹ̀ náà mú, báwo ni wọ́n náà ṣe fẹ́ rí ọ̀mbrẹ́là tiẹ̀ náà mú tó níbi ìnípínpín, níbi ìnira tóun fẹ́ mú wá fún wa tó bá dọjọ́ gbèǹde. Eléyìí gẹ́gẹ́ bí Islam, ó máa ń fún wa ní solution gbogbo nǹkan, gbogbo tó bá jẹ́ wàhálà, Islam ó fún wa ní solution pé ẹ bá ti lè ṣe báyìí, wàhálà ó kúrò lọ́rọ̀ yìí. Inú solution tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fún wa ní hadithi al-Imam al-Bukhari, Ànábì sallallahu alayhi wa sallam sọ pé sab'atun, Ànábì láwọn èèyàn méje kan bẹ, yudhilluhumullah, Ọlọ́run ó fún wọn ní ibògì, Ọlọ́run ó máa mọ̀ fún wọn ní ibògì tiwọn, ìnira òrùn ò ní jẹ́ tiwọn, iṣẹ́ tó òrùn ó máa ṣe lára kò ní ṣe sí wọn lára, iṣẹ́ tí òrùn ó máa ṣe nínú ẹ̀mí wọn kò ní ṣe. Ọlọ́run ó fún wọn ní ibògì yawmal Qiyamah, tó bá dọjọ́ gbèǹde, yawma la dhilla illa dhilluhu, ọjọ́ tó já sí pé ní kò ní sí ibògì tọ́mọ èèyàn lè dúró sí illa dhillah, àyàfi ibògì Ọlọ́run nìkan ni ó wà ń jọ́nà Ọlọ́run. Láfi já sí pé ní àwọn tá a fẹ́ dárúkọ yìí, básìkò bá ṣe gbà wá láàyè mọ́, báwo ni wọ́n náà ṣe gbìyànjú kó rí mú ń bẹ̀ kí wọ́n náà lè wà nínú ibògì. Má gbìyànjú ẹyọ kan, gbìyànjú gbogbo ẹ̀, gbìyànjú gbogbo ẹ̀, kọ́lọ́n wa gbẹ̀yọ̀ kan ní bàdà fún yín. Torí pé tá bá sọ pé ní ẹ ṣe záàmù, tẹ bá ṣe záàmù, ìwọ tó bá mú 50, ìwọ tó bá mú 50 nínú 100 ó ti páàsì. Kọ́mọ yẹn wá dúró lórí pé 50 lòún fẹ́ mú. Ọmọ èèyàn tó bá ní làákàyè ò ní ṣe bẹ́ẹ̀. Ẹni bá ní làákàyè ó gbìyànjú pé jẹ́ mú gbogbo 100. Ẹni tó bá gbìyànjú gbogbo 100, èyí tó súnmọ́ ni pé ó lè má rí 100 mú, ó lè mú 90, ó lè mú 60, ó lè mú 70, ó lè mú 80. Ó ṣáà ti pass, bàbá pé 50 ní ntí yẹn ó ṣe tí ó fi pass. Àmọ́ ẹni tí ò ní làákàyè ní wọ́n pé ní 50 lèmi fẹ́ mú ni yóò wá dá níyàn 50 láti ilẹ̀, yóò wá rí kíní pé mi ní ṣe lè jáde, eléyìí ni ẹ̀jẹ̀ ń ṣe, mi ní ṣe lè dáyé, eléyìí ni ẹ̀jẹ̀ ń ṣe, ìbí kí sáà ti mú 50 ni. Kí ló fi yé pé èyí tó fẹ́ ṣe yẹn yóò ṣe dáadáa débi tí ó wà rí 50 mú? Kí ló fi yé pé wọ́n máàkì iṣẹ́ ẹ̀ dáadáa débi pé tí ó rí 50 mú? Ó jẹ́ sí pé ní ẹni tó bá ní làákàyè, tá bá ní kíní yìí 100 ni o, tó bá mú 50 ń bẹ̀, ó ti ní, ó ti là o, yóò gbìyànjú kóun rí 100 yẹn mú. Tó bá wá já sí pé 50 lórí mú ń bẹ̀, at least tó bá tiẹ̀ gbìyànjú, ẹni tó bá sáré 100 yóò rí 50 mú, ó kéré jù yóò rí 50 mú. Àmọ́ ẹni tó ń sáré 50, bóyá 20 àbí 25 lọ́rọ̀ rẹ̀ ó padà já sí. Ló fi já sí pé ní kíní yìí a gbọ́dọ̀ gbìyànjú ẹ̀, ká gbìyànjú ẹ̀ ká wà lábẹ́ ibògì Ọlọ́run lọ́jọ́ tó já pé kò ní sí ibògì mọ́ tó ju ibògì Ọlọ́run ọba lọ. Àwọn àfáà ká tó wọnú àwọn ẹni tó yẹ ká ṣe, wọ́n ṣàgbéyẹ̀wò pé kí ni ìtumọ̀ ibògì tó wọ́n ń sọ yìí gangan. Ọ̀rọ̀ wà ń bẹ lọ́dọ̀ àwọn àfáà púpọ̀. Àwọn àfáà ṣe gbìyànjú lórí ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn. Ẹ̀sìn máa ń fẹ́ kí èèyàn ṣe gbìyànjú lórí nǹkan. Àwọn kan sọ pé ìtumọ̀ ibògì tọ́lọ́run bá ń sọ ń bẹ̀ yẹn, òun ni wípé ní Ọlọ́run ó dá nǹkan kan sí wọn lórí tí ó mọ bò wọ́n. Tá bá rìn lọ, kí ni yóò máa rìn tẹ̀lé wọn, yóò mọ bò wọ́n lórí. Kò ní jẹ́ kí ìnira oòrùn kó jẹ́ tiwọn. Tí wọ́n bá wà láàyè kan, tí wọ́n bá dúró, kí ni yẹn náà ó dúró pẹ̀lú wọn. Tá bá fi sọ́tún, yóò fi sọ́tún pẹ̀lú wọn. Tá bá fi sósì, yóò fi sósì pẹ̀lú wọn.
Torí ẹ̀ lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n sọ lé, wọ́n sọ wípé ní ẹ̀dá kan ní ibògì yẹn, Ọlọ́run ó ṣẹ̀ṣẹ̀ dá ni tó bá dọjọ́ gbéǹde, yóò wá dá fáwọn tá a fẹ́ dárúkọ yẹn tí wọ́n gbìyànjú rẹ̀ láyé, tó ráyé nìyẹn ó ti gbìyànjú ẹ̀ tí ó fi rí mú tó bá dọjọ́ gbéǹde. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn tí àwọn àfáà sọ ni pé ní tí àdìsí yẹn gbà lérò òun ni pé ní òòrùn ràn lóòótọ́, bẹ́ẹ̀ sì ni nǹkan kan ò ní sí lórí wọn, àmọ́ àṣẹ Ọlọ́run ní bògì yẹn débi wípé ní òòrùn yẹn ò ní ní wọn lára. Yẹn ní pé Ọlọ́run ó fi àṣẹ sára wọn, àṣẹ tọ́lọ́run bá fi sára wọn yẹn, òòrùn ó máa pa gbogbo àwọn èèyàn tó kù tí wọ́n nírú nǹkan táwọn ní lára yẹn, tí wọ́n ṣerú nǹkan tí àwọn ṣe yẹn, tí wọ́n ṣerú nǹkan táwọn fẹ́ kà yẹn, tí ó ṣe ẹyọ̀kan, tí ó ṣe méjì, tí ó ṣe mẹ́ta. Àwọn Ọlọ́run wá fún àwọn yẹn láṣẹ pé mo fún yẹn láṣẹ, ìwọ òòrùn ò gbọ́dọ̀ dọ́dọ̀ ẹ̀, ìwọ òòrùn ò gbọ́dọ̀ ní lára. Àwọn àfáà míì sọ pé ní ìtumọ̀ rẹ̀ nìyẹn. Ó sì wà nínú àwọn àfáà nínú ìtumọ̀ kẹta tí wọ́n fún látara ìgbìyànjú wọn, òun ni wípé ní ibògì tí wọ́n ń sọ ń bẹ̀ ni òun ni pé ní wọ́n wà ní abẹ́ ibògì àlàáràṣẹ Ọlọ́run ọba Allah. Wọ́n wà ní abẹ́ ibògì àlàáràṣẹ Ọlọ́run débi wípé ní kò ní ṣe pé Ọlọ́run á dá nǹkan kan sí wọn lórí, kò ní ṣe pé ní Ọlọ́run á lo àṣẹ rẹ̀ wípé ní kí òòrùn má pa wọ́n. Àmọ́ tí ó ṣẹlẹ̀ ní wípé ní àlàárṣù wa náà sì la mọ ipa tí àlàáràṣì kó níbi ìfẹ̀míbalẹ̀ tó bá dọjọ́ gbéǹde. Àlùjánnà gangan náà fúnra rẹ̀ sákfù rẹ̀ ńkọ́, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Níta ń sọ ń bẹ̀ ni wípé ní àlàáràṣì Ọlọ́run, wọ́n ní wọ́n wà níbi àlàáràṣì Ọlọ́run. So téèyàn bá wà níbi ibògì àlàáràṣì Ọlọ́run yẹn ni pé kálá ìta ń pè ní ibògì ni ẹ̀yà bí téèyàn bá dúró nísìn káwá rí kinní kan níwájú, wọ́n ní túmọ̀ ẹ̀ nìyẹn pé ibi irú ibẹ̀ làwọn ò dúró sí, tó já sí wípé ní gbogbo tó ń jẹ́ nira ò ní jẹ́ tiwọn. Ìtumọ̀ kẹta tí wọ́n fún nìyẹn. Àwọn ẹlòmíín sì sọ nínú àwọn àfa àgbà onímọ̀ pé ìgbìyànjú táwọn ṣe lórí ibògì yẹn òun ni wípé ní àwọn èèyàn yẹn wọ́n wà níbi ibògì àlùjánnà, wọn ò ní tí wà àlùjánnà. Àmọ́ ṣe wọn tílé bá wà tóòrùn bá yọ a máa rí bògì, téèyàn bá dúró lásìkò oòrùn a máa rí bògì. Ìgbà míì wà bògì lè wà lọ́tún, lè wà lósì, lè wà lẹ́yìn, lè wà lápá ọ̀tún àbí kó wà lápá òsì. Ibògì àwọn èèyàn wá wà ń bẹ̀, kò ní wọ́n ti wà àlùjánnà, àmọ́ wọ́n wà nínú ibògì. Ẹni tó bá sì wà níbi ibògì àlùjánnà, oòrùn ò lè ní lára, oòrùn ò lè ṣe kankan fún un. Wọ́n ní ìtumọ̀ rẹ̀ nìyẹn. Àmọ́ gbogbo wọn pátá náà ni wọ́n fẹnu kò wípé ní n tí ọba àlekè sáà ń sọ fún wa òun ni pé wàhálà ò ní bá àwọn èèyàn yẹn, ìnira ara ò ní bá wọn, wọ́n wà nínú ìdẹ̀kùn, wọ́n wà nínú ìdẹ̀kùn gbẹ́jẹ́múkẹ́ làwọn wà tí ìdààmú bá bá àwọn èèyàn míì tó kù. Ìtumọ̀ bògì yẹn nìyẹn. So ó wá lè jẹ́ kan nínú eléyìí tí a tún sí ìgbìyànjú àwọn àfáàní kálukú wọn náà ṣe gbìyànjú lórí ẹ̀ kọ́nà àbàjálà tán sì ráwọn ọ̀rọ̀ bákẹ́ nínú àwọn ọ̀rọ̀ ẹni ìṣáájú tó jẹ́ gbìyànjú bákan náà. Kí wọ́n làwọn nǹkan náà tó já sí pé ní a máa wà nínú bògì, nínú ibògì Ọlọ́run ọba ọba lékè tánàbí wa Muhammad sọ fún wa pé ní nǹkan méje yìí sẹ́, alẹ́ ni tó bá gbìyànjú ẹ̀ yóò wà nínú bògì, ìnira ò ní bá, ìnira ò ní bára rẹ̀, ìnira ò ní bẹ́mí rẹ̀ tó bá dọjọ́ gbèǹde. Nínú tánàbí kọ́kọ́ sọ pé kíyàn gbìyànjú kó ní, kíyàn gbìyànjú kó ṣe, kíyàn gbìyànjú kó jẹ́ tiẹ̀, òun ni pé kíyàn jẹ́ al-imam al-adil, kíyàn jẹ́ aṣíwájú tó ń ṣe déédéé. Torí wípé ní kullukum ra'in, aṣíwájú tó ń ṣe déédéé, a lè tún ní olórí ìlú tó ń ṣe déédéé, a lè tún ní olórí agbègbè tó bá jẹ́ déédéé, a lè tún lólórí fámìlì tó jẹ́ ní déédéé, yálà fámìlì tó pọ̀ ni o àbí fámìlì kékeré, láàrin ìwọ àtìyàwó àtọmọ ẹ, ìmáàmù nìwọ náà. Kódà a lè tún ní àáfàá tó ń kírun fún wa nínú mọ́ṣáláṣí, ó já sí wípé ní déédéé wà nú ọ̀rọ̀ ẹ̀, kì í ṣàbòsí tá máa kẹjọ lọ sọ́dọ̀ ẹ̀. Gbogbo àwọn eléyìí ní al-imam, gbogbo wọn ni wọ́n wọ bẹ̀. Gẹ́gẹ́ bí n táwọn àáfàá jẹ́ òye wa pé gbogbo àwọn tá a dárúkọ yìí, gbogbo ọ̀nà tá a dárúkọ yìí ni wọ́n wọ bẹ̀. Al-imam al-adil ó máa túmọ̀ ìpè ní ẹni tó wà níwájú táwọn èèyàn ń wò, táwọn èèyàn ń kẹjọ lọ bá, Táwọn èèyàn ń fẹjọ́ sùn, táwọn èèyàn ń wo wípé kó ṣe ọ̀rọ̀ àwọn, kó wá ojútùú sọ̀rọ̀ àwọn, al-adil tó tún wá jẹ́ onídéédé. Àdìsí yẹn jẹ́ kó yé wa pé irú àwọn ẹni bá ní ó wà lábẹ́ ibògì, torí pé ìmáàmù dà gẹ́gẹ́ bí gbogbo ẹni tó bá ti wà nírú àwọn àyè bá ní, tó ti wà níwájú bá ní, tọ́lọ́run ti kó nǹkan sí lábẹ́, torí ọ̀rọ̀ Ọlọ́run sọ, ọ̀rọ̀ Ànábì sọ pé kullukum ra'in, Ànábì ní gbogbo yín pátápátá tọ́lọ́run kó nǹkan sí lábẹ́, kò sẹ́ni tọ́lọ́run ò kó nǹkan sí lábẹ́, ó pọ̀ jura wọn lọ ní ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ síra wọn ni. Wa kullukum mas'ulun an ra'iyati, gbogbo yín sì lọ́lọ́run ọba àlékè ó bí nípa tó kó sí yín lábẹ́, tó kó sí wa lábẹ́. Báwo la ṣe fẹ́ darí wọn? Báwo la ṣe fẹ́ darí wọn? A dà gẹ́gẹ́ bí adaranjẹ. Báwo lẹ́ran ò ṣe ní sọnù lọ́wọ́ wa? Báwo lẹ́ran ò ṣe ní kó sí kòtò lọ́wọ́ wa? Báwo ni kòkò ò ṣe ní gbẹ̀ràn lọ nígbà tá à ń darí ẹran? Yẹn ni pé báwo làwọn tó wà lábẹ́ wa yẹn ò ṣe ní dídàkudà, tí wọn ò ní di ẹni tí ò tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run, tí wọn ò di ẹni tí kò gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu. Ṣe rí i pé gbogbo aládájọ́ lóòótọ́, gbogbo ni aṣíwájú lóòótọ́, àfi ká ṣe déédéé, àfi ká ṣe déédéé. Ló fi já sí pé ní al-Imam al-Adil, aṣíwájú tí ó ṣe déédéé, déédéé àti jáṣíwájú kọ́ ni problem, àti jáṣíwájú kọ́ ni problem, àti wà láàyè àṣẹ òun kọ́ ni problem, àmọ́ déédéé òun ni problem. Ní fi máa ń sọ fún wa ní jọjúmọ́ pé inna Allaha ya'murukum bil 'adl. Gbogbo wa ní Ọlọ́run pa yín láṣẹ, gbogbo ẹ̀yin tí Ọlọ́run kó àwọn nǹkan sí yín lábẹ́ kẹ́ máa darí wọn, Ọlọ́run pa yín láṣẹ bil 'adli, kẹ́ ṣe déédéé. Ní tó ń pè ní déédéé ni pé n tó bá lẹ́tọ̀ọ́ síbi nǹkan ní ká ṣe síbẹ̀, ọ̀rọ̀ tó bá jẹ́ ká sọ ní ká sọ, ìwà tó bá jẹ́ ká wù òun ní ká wù. Tá bá ti ń lọ níbẹ̀rẹ̀ bí a ó jẹ́ èèyàn mi ni, ẹ jẹ́ àgbègbè báyìí, ẹ má jẹ́ Àbù, ẹ má jẹ́ àsọ̀rọ̀ sí, kò sí déédéé mọ́. Àbí àmọ́ etí ẹ̀ mi fẹ́ràn ẹ̀, mi láìkí ẹ̀, kò ṣèyàn dáadáa, màá dẹ̀ hàn lè mọ̀ ní tó jẹ́ tọ́ rẹ̀ mi ní fún. Ó ti kú ní déédéé. Inna Allaha ya'muru bil adli wal ihsan. Ọlọ́run pàṣẹ ní àṣẹ ní ká ṣe déédéé. Táwa ni nínú wa, gbogbo àṣẹ láti sọ pé Ọlọ́run kó nǹkan sí wa lábẹ́ yìí. Àbí ẹlòmíín jẹ́ baálé ilé, ìwọ ìyálé ilé gan, ìwọ náà gbọ́, ìwọ náà ti wọ bẹ́ẹ̀, torí ìwọ ìyálé ilé àwọn nǹkan míì wà nínú ẹ̀tọ́ ọkọ rẹ tó já sí pé wọ́n ló ń mójútó. Báwo làwọn ọmọ? Àwọn ọmọ míì ti fi sọ́dọ̀ ìyá, ìyá ti sọ̀sọ́kùsọ sí wọn, ó ti sọ̀sọ́kùsọ fún wọn nípa bàbá, ó jẹ́ ká máa rí bàbá lẹ́ni tí ò dáa. Ó ní wà ní bògì Ọlọ́run. Ntí ìyá mi ò ṣe fọmọ ní o máa sọ pé òun lòún ṣe, òun lòún ṣe. Ọmọ ọmọ wa rí bàbá rẹ̀ lẹ́ni tí ò dáa. Bá a dúró pé bàbá rẹ̀ fẹ́yàwó mi, wọ́n ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìyá yẹn wá sọ̀sọ́kùsọ fún. Àbí kò sẹ́ni tí ó jọ gbé pọ̀ tí wọn ò ní níjà. Yorùbá máa ń sọ wípé ní ahọ́n àtẹnu gangan ń jà, ahọ́n àtẹnu wọn ń jà. So káwọn àtẹnumọ́sí wọn ń jà tó yẹ káwọn láwọn ò ní bára wọn ṣe, wàhálà ó ṣẹlẹ̀ sára. Síbẹ̀síbẹ̀ àwọn tí wọ́n jà náà ni wọ́n ó parí ẹ̀. Ahọ́n yóò máa gbóúnjẹ wọnú ẹnu, gbogbo ibi téyín wà wọ́n ó máa rún papọ̀. Tí ò bá sí kọ̀ọ̀kan nínú àwọn méjèèjì, ara ó rù, ara ò ní lálàáfíà, ara ò ní ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ gbà. Ó fi já sí pé ìyá ò gbọ́dọ̀ máa wò pé nígbà tóun àtọkọ òun tí wọ́n ń jà o, àwọn ọmọ náà kóun sọ wọ́n dìdàkudà o, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Níta bá débẹ̀ ni níta Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ń sọ fún wa wípé ní a gbọ́dọ̀ jẹ́ aṣíwájú tí ó máa ṣe déédéé. Ọlọ́run jalla wa ala nínú Qur'an ní la yajrimannakum shana'anu qawmin. Torí ọ̀nà tó lè fi rí bògì tí wọ́n náà fi rí bògì, ní tó kó sí ẹ lábẹ́ yẹn, tó lọ́n kó sí ẹ lábẹ́ yẹn náà, tó wá ti ń ṣe déédéé ń bẹ̀, ìwọ náà ti ń wá ibògì lẹ̀ nìyẹn, ó ti ń ra ibògì lẹ̀, ó ti ń rà á lẹ̀ fúnra rẹ̀ kó tó dọjọ́ yẹn. Ọlọ́run ní la yajrimannakum shana'anu qawmin. Ọlọ́run ní àìṣe déédéé àwọn èèyàn kan, lágbájá ṣe tí ò dá fún mi, tàmọ̀dó ṣe nǹkan kan tí ò dá, la yajrimannakum, ẹ má jẹ́ kó kó bá yín pẹ̀yìn ò ní ṣe déédéé. I'dilu, ìyẹn ṣe déédéé ń tiyín, ṣe tó jẹ́ kí wọ́n ṣe, huwa aqrabu littaqwa, òun ló ń túmọ̀ pé ẹni bẹ̀rù Ọlọ́run ní ẹ.
Ntẹ́nìkan ṣe tí ò jẹ́ kó lapa lára ẹ, aburú tẹ́nìkan ṣe tí ò jẹ́ kó lapa lára ẹ, tó já sí pé òfin Ọlọ́run ló ń lapa lára ẹ, tòun tó bó ṣe ṣe aburú tó yẹn, huwa aqrabu lit-taqwa. Òun ló ń túmọ̀ pé ó bẹ̀rù Ọlọ́run, ẹni Ọlọ́run ni ẹ, èèyàn rẹ ni ẹ. Torí ẹ báwo la ṣe fẹ́ ṣe sí adúlù pọ̀, ìtumọ̀ adúlù pọ̀ láàrin àwọn ọmọ wa náà ń kọ́ ṣàǹṣe adúlù. Lóòótọ́ yẹn ó fẹ́ràn ọmọ kan ju kan lọ, àmọ́ adúlù ṣe kókó. Ọkùnrin kan lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní wa ànábì, mo fẹ́ jẹ́ o jẹ́rìí, mo fẹ́ jẹ́ o mọ̀ sí, torí tó bá dọjọ́ iwájú mo fẹ́ jẹ́ o mọ̀ sí pé mo fẹ́ fún ọmọ mi ní nǹkan. Ànábì wa bí wípé ní n tó fẹ́ fún yìí, ṣé anahalta kulla wahidin minhum, ṣé gbogbo wọn náà ló fẹ́ fún papọ̀? Ó ní wa ànábì bẹ́ẹ̀ kọ́, òun nìkan mo fẹ́ fún. Ànábì ní lọ ní kẹ́lòmíì lọ jẹ́rìí sí, fa inni la ashhadu ala al-jur. Ànábì lèmi ànábì jẹ́rìí èké, ẹ̀rí èké ni. Nítorí wọ́n fẹ́ fún yàn kan fún gbogbo wọn. Ọ̀tọ̀ lógún, ogún ni ọkùnrin máa ń gbà ju obìnrin lọ. Tẹ́ni tó ní ogún bá ti kú, ọkùnrin yóò máa gba ìdá méjì ẹyọ kan tóbìnrin bá gbà. Tí obìnrin bá ń gba, tóbìnrin bá ń gba 1, ọkùnrin yóò máa gba 2. Àwọn ọlọ́jà sí pé ẹ̀bùn ilé ayé ni, àá fún gbogbo wọn equally ni, equally. Àtọkùnrin wọn àtobìnrin wọn, iye kankan náà là á fún wọn. Àtọmọdé wọn àtàgbàlagbà wọn, iye kankan náà là á fún wọn. Aláàdùn déédéé. Ká wo àwùjọ wa lénìí, ká wo bá a ṣe ṣàfẹ́kù déédéé. Déédéé ti sọnù. Àwọn ẹni tí wọ́n ṣẹ̀ ni wọ́n ń jìyà. Àwọn ẹni tí ó jẹ́ kí wọ́n jìyà, tá bá ti lówó lọ́wọ́, tá ti nípò, táráyé ti mọ̀ wọ́n, à ní gbéyà sórí wọn mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò àṣẹ, ipò àṣẹ tẹ́ wà, gbogbo ẹ̀yin tẹ́ wà lókè, ipò òkè tẹ́ wà, ara ń tẹ́ ẹ lè fi mú, tẹ́ ẹ lè fi rálù, tẹ́ ẹ lè fi rí ibòjí ni o. Tẹ́ bá ṣe dáadáa, ẹ̀yin náà ti ń pèsè ibògì ara yín lẹ̀, ti ń kọ́ ilé ibògì ara yín lẹ̀ fúnra yín nìyẹn. Tẹ́ ẹ bá ti ṣe dáadáa, ẹ ti ń sọ ibògì ara yín nù nìyẹn o. Ó mú mi rántí ìgbà kan gẹ́gẹ́ bí n tó wà nínú ọ̀rọ̀ Ànábì Muhammad tá a fi mọ déédéé, tá Ànábì wa fi rinlẹ̀ fún wa. Nígbà tẹ́nìkan jalè tí wọ́n ní kán rán Usama sáà Ànábì sallallahu alayhi wa sallam wa radiyallahu anhu Usama, torí pé wọ́n mọ̀ pé Ànábì fẹ́ràn Usama dáadáa. Wọ́n ní Usama lọ bá Ànábì, bá wa bẹ́ẹ̀, ẹni tó jalè yìí, ẹni yìí ni ẹni àpọ́nlé ni, inú ìran gidi ló ti wá, tàbá ní ká gé ọwọ́ ẹ̀ kò ní dá. Bàtà Ànábì wa rí Usama, Ànábì wa ní kí ló fẹ́? Bá Ànábì ti rí, Ànábì ti pẹ́ Usama, kí ló fẹ́? Torí pé òun náà mọ̀ pé Ànábì fẹ́ràn òun. Usama wa ń sọ fún Ànábì pé ní tí mo fẹ́ ni pé ní arábìnrin tó jalè yìí, ẹni yìí ni, ìran yìí ló ti wá, ká má gé ọwọ́ ẹ̀, ká fòun lẹ̀. La ilaha illallah. Usama ló ń kábàámọ̀ pé òun sọ̀rọ̀ ẹ̀ fún Ànábì, nítorí pé lẹ́sẹ̀kẹsẹ̀ ojú Ànábì change. Ànábì wa ń sọ fún Usama pé ní atashfa'u fi haddin min hududillahi ya Usama. Ànábì ní ìwọ Usama, ṣé ẹ̀mí rẹ̀ gbà, ṣára rẹ̀ gbé, tó lè dó síwájú Ọlọ́run kó já sí wípé ní ìkan nínú àwọn tọ́lọ́run ní a mọ́ ṣe, ká sọ pé a ṣe nítorí pé Usama ló ní a mọ́ ṣe, sẹ́mi ẹ̀ gbé, ságbára ẹ̀ gbé, ṣépò ẹ̀ gbé níwájú Ọlọ́run? Tó bá nípò lọ́dọ̀ mi, ṣépò ẹ̀ gbé débẹ̀ níwájú Ọlọ́run? Káwá ní ní tó jẹ́ ká ṣe yìí, òfin Ọlọ́run tó jẹ́ ká ṣe yìí, sẹ̀ríà Ọlọ́run tó jẹ́ ká ṣe yìí, àfilẹ̀ o, nítorí pé Usama ló ní a mọ́ ṣe, ṣó o lè fàyà gbé tó bá dọjọ́ gbèǹde? Ànábì ní atashfa'u fi haddin min hududillahi ya Usama. Wọ Usama, ṣó o lè fàyà gbé tó bá dọjọ́ gbèǹde? Ṣó o lè dúró fún obìnrin yìí tó bá dọjọ́ gbèǹde? Ìpè mi mo ní ẹ mọ́ ṣe, gbogbo tó bá jẹ́ṣẹ̀ rẹ̀ kó sí mi lórí. Ànábì ní ya Usama, Ànábì ní wọ Usama, bí mo ṣe fẹ́ràn yẹn tó, law anna Fatimata binta Muhammadin sarakat laqata'a Muhammadun yadaha. Ànábì ní jẹ́ ó lọ yí ẹ, ọjà sí wípé ní ọmọ mi Fatima ló lọ jalè ní, tó ti jásí pé ọmọ tí mo ń wò lójú náà nìyẹn, ọmọ mi tí mo ń wò lójú náà nìyẹn, tẹ́yìn náà sì mọ̀ bẹ́ẹ̀ tó wáyé pé òun ló jalè ní, màá gé ọwọ́ ẹ̀, màá gé ọwọ́ ẹ̀. Eléyìí fi ń jẹ́ kó yé wa wípé ní gbogbo àwa tá a wà nípò àṣẹ, gbogbo àwa tọ́lọ́run kó nǹkan sí lábẹ́, gbogbo àwa tá à ń jẹ́ èèyàn, déédéé dọ́wọ́ wa o, déédéé dọ́wọ́ wa o. Déédéé yẹn lára tí ó rà fún wa, òun ni wípé ní yóò ra ibògì fún wa, yóò di ibògì fún wa. Ẹ̀yọ́ já sí pé kò ní sí ibògì tọ́mọ èèyàn lè wà, kò ní sí fẹ̀mí balẹ̀ fọ́mọ èèyàn, kò ní sí ìfarabalẹ̀ fọ́mọ èèyàn, òun ó máa da ọmọ èèyàn láàmú. Àyàfi ẹni tí Ọlọ́run bá fún níbògì. Kọ́lọ́run dákun kó jọ, kọ́lọ́run kó ṣe wá lẹ́ni déédéé, kọ́lọ́run kó ṣe wá lẹ́ni déédéé, kọ́lọ́run kó fún wa ní déédéé ṣe, kó fún wa ní déédéé wù, kó fún wa ní déédéé lò. Kọ́lọ́run dákun kó ṣe bẹ́ẹ̀ fún wa. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin wa sallam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillahi rabbil alamin. Níta ń bára wa sọ̀bọ̀, òun náà ni ọ̀nà tá a fẹ́ fi gbà rí ibògì, ọ̀nà tí a fẹ́ fi wà nínú ibògì, tá a fi wà nínú ìfẹ̀míbalẹ̀ ní ọjọ́ tó já sí wípé ní kò sí ìfẹ̀míbalẹ̀, kò sí ìfarabalẹ̀, àyàfẹ́ tó bá rí ibògì Ọlọ́run wọ̀. Ọlọ́run tí wàá júwe ọ̀nà fún wa, wọ́n tó já sí pé ọba aláàánú ni, ọba aláàánú ni, aláàánú ni. Ó júwe àánú rẹ̀ fún wa níbi ọ̀rọ̀ tá Ànábì wa Muhammad sọ fún wa pé ní àwọn èèyàn méje kan bẹ́sẹ̀, àní níjọ́ táwọn èèyàn ò bá rí ibi tí wọ́n dúró sí, tó rùn ń pa wọ́n, tí nira mú wọn, àwọn èèyàn ó wà lábẹ́ ìbògì Ọlọ́run. La fi dárúkọ ẹni àkọ́kọ́ tá Ànábì kọ́kọ́ dárú fún wa, tó kọ́kọ́ dárúkọ fún wọn náà ní al-Imam al-Adil, òun náà ni aṣíwájú tó jẹ́ tó ń ṣe déédéé. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó bá fẹ́ ra ibògì ní ọjọ́ tí ò ní sí ibògì, tó fẹ́ fi wàrà, tó fẹ́ fẹ̀sìn rà, tó fẹ́ fi ìgbọ́rọ̀ sọ́lọ́run rà á, Ànábì ní ọ̀dọ́ wọn náà wà nù wọn o. Ànábì ní ashab annashi fi ibadatillah. Ànábì ní ẹni tó jàǹfààní ibògì, òun lọ̀dọ́ tó já sí wípé ní ó gbọ́njú sí sísìn lọ́hùn, àti kékeré ló ti dàgbà sínú ẹ̀sìn, àti kékeré ló ti dàgbà sínú ẹ̀sìn. Gbogbo àwọn tá a bá jọ̀dọ̀, ẹ má jẹ́ àlọ́dọ̀ wa lásán o. Ọ̀dọ́ ntọ́nà wọn bá bàbàrà ni, ntọ́nà wọn bá bàbàrà nínú ọ̀dọ́ ni tíyẹn bá lò sójú ọ̀nà lọ. Tàbá lọ rántí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, màtá Ànábì ń sọ fún wa wípé ní la tazulu qadama abdin. Ànábì ní tó bá di ọjọ́ gbèǹde, táwọn èèyàn bá ń ṣubú sínú náà lórí òkè àsàràtì, òkè àsàràtì àwọn èèyàn kọjá ń bẹ̀. Òkè yìí àwọn onímọ̀ ti ròyìn ẹ̀ fún wa, ó fẹ́lẹ́ bí irun, ó tínrín bí irun, a máa yọ bùlà, inú òkùnkùn látún gbà kọjá ń bẹ̀. Ànábì wa ni ọmọ èèyàn wà kọjá níbi òkè yẹn, tó wáyé pé kíkọjá lásán ni kò bá tún dà, wọ́n máa wá bi ọmọ èèyàn léèrè ọ̀rọ̀. Nínú tí wọ́n bi ọmọ èèyàn léèrè pé tọ́mọ èèyàn ò bá ti rí èsì mú wá fún, yóò jábọ́ sínú náà. Ànábì ní nǹkan mẹ́rin nínú tá Ànábì dárúkọ, òun ni anshababihi, wọ́n ó bi ẹni tó dàgbà kó tó kú, fíìmà àfúnà, wọ́n ó bi wípé ní ìgbà tó wà lọ́dọ̀ níbo ló lo ọ̀dọ́ yẹn sí. Ọ̀dọ́ tó ń pè lọ́dọ̀ ni egungun, egungun wà lára ẹ̀, egungun, torí gbogbo tó wà lára wa yìí yóò padà rẹ̀. À ń lò ní, ó dà gẹ́gẹ́ bí maṣíìnì táwọn tíyàn ń lò ní. Gbogbo maṣíìnì téèyàn bá ń lò á padà rẹ̀. Gbogbo maṣíìnì ló ní duration, gbogbo maṣíìnì ló ní àsìkò. Gbà maṣíìnì yìí tásìkò rẹ̀ bá ti tó, àwọn òyìnbó gan máa ń kọ́ sí pé maṣíìnì yìí tásìkò rẹ̀ bá ti tó kò ní wúlò mọ́, kò ní ṣiṣẹ́ mọ́. So gbogbo kíní, gbogbo orígun orígun ara wa tó bá ti di pàgbà ń dé, kò ní lè ṣiṣẹ́ tó ń ṣe mọ́. Nínú ẹni tí ó wàá rí ibògì Ọlọ́run, òun ni ṣáàbùn, ọ̀dọ́, nasha'a fi ibadatillah, tó já sí wípé ní ibi tó dàgbà sí òun ni sísin lọ́hùn, àti ọ̀dọ́ rẹ̀ ó ti ka Ọlọ́run kún. Ìtàdí sì ń sọ fún wa nìyẹn, kò mọ́ Ọlọ́run ní yẹ̀yẹ́. Nínú tí yẹn sì máa ń fi mọ́ Ọlọ́run ní yẹ̀yẹ́, ìjọ́dọ̀ jẹ́ kan bẹ́ẹ̀. Ẹlòmíín wo nínú àwọn ọ̀dọ́ pé ní àwọn ọmọdé yìí ní mí náà jẹ́ ń jayé náà, jẹ́ ń jayé, ayé ìdùn à ní ayé òdùn, àmọ́ jẹ́ lọ́nà tọ́lọ́run fẹ́. Ọmọdé ní ẹ̀, àmọ́ ṣé ó tẹ́ ẹ lọ, ó ṣó yí ẹ sí pé ìgbà báyìí Ọlọ́run á gbẹ̀mí ẹ̀? Àmọ́ yẹn tọ́lọ́run gbẹ̀mí ẹ̀ lọ́mọdé náà. Àfáà fi sọ fún wa pé níbi hadisi yìí gan, hadisi yẹn sọ pé ní ṣáàbùn nasha'a fi ibadatillah, ipe ọmọdé lẹ́ni yẹn ó wá kú lásìkò ọmọdé, kò dàgbà.
So lára ẹ̀san tọ́lọ́run wà fi san ni pé ah, ìwọ tún wá ti ọmọdé sí lọ́hùn, ọmọdé ló kú, àwọn Ọlọ́run ò jẹ́ Kẹ́mi rẹ̀ gùn, ó wá tún wá bá ń tó da pàdé wájú Ọlọ́run. Nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad mi táwọn afáà fi tú eléyìí, òun níbi táwọn Ànábì sallallahu alaihi wasallam fi sọ fún wa wípé ní Ọlọ́run a máa ṣe mọ̀ lára ọmọ ọ̀dọ́, ìyẹn ní pé mọ̀ bẹ́ẹ̀ ni wípé ní Ọlọ́run a máa rí léèyàn gidi, ọ̀dẹ́ tó kú lọ́dọ̀ tó wá rálù Jánnà wọ̀, Ọlọ́run á sì máa tún máa ṣe mọ̀, á máa rí léèyàn burúkú, ẹni tó dàgbà tó já sí pé nínú lọ́rọ̀ ẹ̀ padà kángun sí. Láti bó ṣe dàgbà tó láyé, ó wá rí iṣẹ́ kankan ṣe tí ó mú ẹ rí ìyọ́nú Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀rọ̀ aláìfẹ́ kan ṣe ní níwájú Ọlọ́run. Torí aṣáàb ọ̀dọ́ nasha'a fi ibadatillah. Ẹ wọ àwọn ashabul kahf, Ọlọ́run ní innahum fityatun amanu bi rabbihim wa zidnahum huda. Ọlọ́run lọ́dọ̀ ni wọ́n, Ọlọ́run dárúkọ wọn nínú Qur'an, Ọlọ́run lọ́dọ̀ ni wọ́n, Ọlọ́run ò jẹ́ korúkọ wọn parẹ́, ọ̀dọ́ ni wọ́n. Amanu bi rabbihim, wọ́n gba Ọlọ́run ọba wọn gbọ́, wa zidnahum huda, àwọn Ọlọ́run tún wá lékún mọ̀nà fún wọn. Torí ẹ̀ àwọn tá à ń jọ̀dọ̀, ká má jẹ́ ní tó wà láyé gbé wa lọ, ká má jẹ́ mọ̀nàmọ̀nà ayé, fìtínà ayé, mo fẹ́ dà, mo fẹ́ ní, ká má jẹ́ ó gbé wa lọ. Nínú tá a lè fi ra ààyè lẹ̀ fúnra wa, tá a lè fi ra ibògì lẹ̀ fúnra wa, gẹ́gẹ́ bí n ta Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa, ìjọ́dọ̀ òun náà jẹ́ kan bẹ́ẹ̀, ìjọ́dọ̀ kókó níbẹ̀. Ọ̀dọ́ ká má gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu, ọ̀dọ́ ká má ṣe ntọ́lọ́run ọba fẹ́, ọ̀dọ́ ká má jẹ́ kí fìtínà ayé àbí wàhálà ayé àbí mo fẹ́ dà, mo fẹ́ dà, ká má jẹ́ ó gbé wa lọ, ká má jẹ́ ó gbé wa lọ. Torí wípé ní ẹ̀kálukú ò mọjọ́ tí ó kù, o lè máa lérò pé ní ọjọ́ ó pọ̀ gẹ́gẹ́ bí n tá n bẹ lọ́hùn, kọ́lọ́n kó fún alẹ́ mẹ́gbọ́n àtàláfíà ara. Àmọ́ tó Ọlọ́run ló gbọ́n ọjọ́, inna Allaha indahu ilmu sa'a, Ọlọ́run ló máa sìkò. Èmi sì kọ́ lágbanulé wa, èmi kọ́ ní kíní kọ́dà alimuna al-mustaqdimina mi, Ọlọ́run ló mọ ẹni tí ó ṣíwájú, àwọn tí ó ṣíwájú Ọlọ́run ló mọ wọn, àwọn tí ó kẹ́yìn Ọlọ́run ló mọ wọn. Torí ẹ lára tí yẹn lè fi ra bògì níwájú Ọlọ́run, lára tí yẹn lè ṣe lẹ̀ tí ó fi rí bògì tí ó dúró sí, òun ni kíyàn jọ̀dọ̀ kó wá já sí wípé n tó kàn án ọ̀rọ̀ Ọlọ́run ni, n tó kàn án ẹ̀sìn Ọlọ́run ni, n tó kàn án tọ́lọ́run ọba ọba àlékè ni. Ṣáàbùn nasha'a fi ibadatillah. Nasha'a fi ibadatillah kò tún wọn mọ́ṣáláṣí lásán. Fi ibadatillah, gbogbo tó ń ṣe tọ́lọ́run ni, tọ́lọ́run fẹ́ ni. Ọ̀rọ̀ tí ó mọ̀ sọ ọ̀rọ̀ tọ́lọ́run fẹ́ ni, ìwà tí ó mọ̀ wò ìwà tọ́lọ́run fẹ́ ni, ìgbésẹ̀ rẹ̀ ń tọ́lọ́run fẹ́ ni. Ẹlẹ́ẹ̀kẹta, inú ẹni tí ó rí ìbògìrà tí wọn náà lè wà nínú wọn, kí wọn náà rí bògì tiẹ̀ náà látàrẹ̀, òun ni rajulun, èèyàn yálà ojókùnrin àbójóbìnrin, zakarallah, tó já sí wípé ní ó ń rántí Ọlọ́run, tí nǹkan kan bá ṣẹlẹ̀ á rántí Ọlọ́run, fi khalá, lóhun nìkan tí ẹnìkan kan ò sí ń bẹ̀, fafadat àyìnà, wà bẹ̀rẹ̀ sí sunkún látàrí ìbẹ̀rù Ọlọ́run. Eléyìí kì í ṣe ẹkún àjọsùn, òun nìkan ló dá wà. Zakarallah, ó ronú, ó ronú sọ́lọ́run, ó ronú sọ́lọ́run, ó ronú sọ́lọ́run. Ìgbà míì ń bẹ ó lè jẹ́ Kùránì tó ń gbọ́ òun ló ronú sí. Ìgbà míì ń bẹ ó lè jẹ́ àwọn báyé ti rí àti bọ́lọ̀ ń ṣe dẹ́ẹ̀dá pé Ọlọ́run mọ̀ tóbi o, ìyẹn ló wá wú lórí, ó rí wúrí látara ẹ̀dá tọ́lọ́run dá. Torí gbà mí bẹ tí yóò máa rí wúrí látara ẹ̀dá pé ti tóbi Ọlọ́run o, tí yóò wá mírí, tí yóò wá ronú kanlẹ̀, ó tún mọ̀ pé ní ó ti ronú, ó ronú sí nítorí yẹn, ní tó ronú sí yẹn ló fa omijé ojú ẹ̀ pé àìtóbi tó Ọlọ́run o. Kò ń ṣe pé nítorí pé Ọlọ́run bà nínú jẹ́ ló fẹ́ kún o, kò ń ṣe pé nítorí pé Ọlọ́run bà nínú jẹ́ òun ló fẹ́ kún o. Ẹkún pé ní Ọlọ́run ní làpálá rẹ̀, Ọlọ́run ní làpálá rẹ̀, Ọlọ́run ní làpálá rẹ̀. Torí ẹ̀ àwọn ẹni tí wọ́n bá ń sunkún látara tí wọ́n rí níbi iṣẹ́ Ọlọ́run, látara tí wọ́n gbọ́ níbi ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣèròyìn wọn. Ọlọ́run ní ulaik, nígbà tó ń sọ̀rọ̀ àwọn ẹni rere, Ọlọ́run wá ń sọ̀rọ̀ wọn bọ́lọ́ ní ulaika, àwọn tó jẹ́ ẹni rí yẹn, ulaika alladhina an'ama Allahu alayhim, Ọlọ́run ti ṣàánú wọn, mina nabiyyin, àwọn anábì wà nínú wọn, min dhurriyyati Adam, láti àrọ́mọdọ́mọ Ádámà, wa mimman hamalna ma'a Nuh, àtàwọn tí wọ́n ṣẹ́kù nínú ẹni tí àjẹkómi pa tí wọ́n gun ọkọ̀ pẹ̀lú Ànábì Nuh, wa min dhurriyyati Ibrahim, àwọn àrọ́mọdọ́mọ Ànábì Ibrahim náà wà nínú wa, Israel àti Israel, wa mimman hadayna, àtàwọn ẹlòmíì tí wọ́n ti ẹ̀já ànábì táwọn Ọlọ́run fi wọ́n mọ̀nà, wajtabayna, tá a ṣà wọ́n lẹ́ṣà, idha tutla alayhim ayatu Rahman, lára ẹ̀ṣà tá a ṣà wọ́n àti mọ̀nà tá a ṣe fún wọn ni pé ní tí wọ́n bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run fún wọn, kharru sujjada wa bukiya, wọ́n ń kà fún wọn àbáwọn ni wọ́n ń kà, kharru sujjada, wọ́n forí balẹ̀ fọlọ́run, wa bukiya, wọ́n mọ̀ ké, orí wọn mọ̀ wú. Ìwọ tí ẹ ẹlòmíì kí lórí ẹ̀ ń wú sí? Orin lórí ẹlòmíì máa ń wú sí. Tó bá ti ń gbóni báyìí ní orí mi máa ń wú tí máa ti ń gbóni o, ara mi ó máa yá yékéyéké. Ibi tó tiẹ̀ wá burú dé ni pé ní àwọn ẹlòmíì tó ń sunkún fakọni, akọni yóò mọ kọni báyìí tó bá ń lóhùn, ẹlòmíì dẹ̀ máa sunkún, yóò lórí òun wú fakọni. Akọni tó yá sí pé iṣẹ́ owó tiẹ̀ ló wá ṣe, ẹni tó yá pé kò rí tiẹ̀ rò, iṣẹ́ owó ẹ̀ ló wá ṣe, kò rí tiẹ̀ rò, o ò bá kéjù bẹ́ẹ̀ lọ, orí ẹ̀ ò bá wú jù bẹ́ẹ̀ lọ, rí tiẹ̀ rò. In tó jẹ́ kórìí yẹn máa wú sí, idha tutila alayhim ayatu Rahman kharru sujjada wa bukiya, tí wọ́n bá sọ ọ̀rọ̀ Ọlọ́run fún wọn, tí wọ́n bá ka àyá Al-Qur'ani fún wọn, tí wọ́n bá rí àmì Ọlọ́run ní sámà, táwọn gangan bá dàbí wọn nìkan ló júwe wọn sámì yẹn, kharru sujjada wa bukiya, wọ́n á bẹ̀rẹ̀ sí ké, wọ́n á bẹ̀rẹ̀ sí ké, wọ́n á bẹ̀rẹ̀ sí ké. Anábì sì ti jẹ́ oyé wa sallallahu alayhi wa sallam. Anábì ní la yalija nara rajulun baka min khashiyatillah. La yalija nara, Anábì ní ò lè wọ̀nà, rajulun baka min khashiyatillah, ẹni tó bá ń sunkún ló já sí pé ìbẹ̀rù Ọlọ́run lẹ́kún yẹn ti wá, Anábì ní ò lè wọ̀nà. Ìwé náà ní ìtàn àdìsítáǹkà yìí pé ní ẹni tó bá ń sunkún zakara Allaha, tó rántí Ọlọ́run fi kàlá lóhun nìkan wà fáàdọ́ta àìná, ojú rẹ̀ wá bẹ̀rẹ̀ sí sunkún, wá bẹ̀rẹ̀ sí sunkún. Torí ẹ̀ ní tó máa ń mú yàn sunkún púpọ̀, kí yàn ka Qur'an a máa mú yàn sunkún, ìgbàgbọ́ a máa mú yàn sunkún. Ìgbà míì ń bẹ bó o ti rí ní ẹ̀ṣẹ̀ ńgbà míì náà, yẹn náà lè mú yàn sunkún. Níwọ̀ nìkan tẹ́nìkan kan sí ń bẹ̀ tó ń rántí tó ṣe, wọ́n sunkún pé ah, Ọlọ́run yìí sì ni mo ṣẹ̀, ọba adẹ́dá yìí ni mo ṣẹ̀, ọba tí ò jẹ́ kí n ṣẹ̀ ni mo ṣẹ̀. Ìgbà míì sì ń bẹ èèyàn máa rí àmì Ọlọ́run. Ló fi jásí pé ní mùsùlùmí tó bá ń rí àmì Ọlọ́run kò yé rí ní rí ìrí lásán, kì í rí ní rí ṣèbí òun náà ní tí mo rí lánàá. Mùsùlùmí máa ń ronú sí gbogbo nǹkan ni. Ó máa ronú, tó bá wà ń ronú ó máa tàtàrà abẹ mọ́ Ọlọ́run, tó bá ń tàtàrà abẹ mọ́ Ọlọ́run, ẹkún lè máa jáde lára ẹ pé ah, títóbi Ọlọ́run o, títóbi Ọlọ́run. Ọlọ́run ní fawailun lil qasiyati qulubuhum min dhikrillah. Ọlọ́run ní gbogbo àwọn tẹ́mi wọn bá le, tẹ́mi wọn le, ìyà ó jẹ́ tiwọn. Wọ́n dárúkọ Ọlọ́run, ẹ̀mí ẹ̀ le, ìyà ó jẹ́ tiẹ̀. Ulaika fi dalalin mubin. Ọlọ́run ní gbogbo àwọn tẹ́mi wọn bá le yẹn, wọ́n ti wà nù àánú ló fà á, àánú ló jẹ́ Kẹ́mi wọn lè. Bal rana ala qulubihim ma kanu yaksibun. Ní tí wọ́n ń ṣe tí ò dá ló fà tẹ́mi wọn fi le. Torí ẹ̀ ìyẹn gbọ́dọ̀ máa gbìyànjú Kẹ́mi rẹ̀ má le, Kẹ́mi rẹ̀ má le. Ṣùgbọ́n jẹ́ Kẹ́mi rẹ̀ le, kú wọn náà lè wà nínú ẹni tí yóò rí ibògì mú ní ọjọ́ tí ò bá sí bògì tọ́mọ èèyàn fẹ́ sá sí tó ju bògì Ọlọ́run ọba àlekè lọ. Ẹlẹ́ẹ̀kẹta la kà fúnra yẹn pé rajulun, nínú ẹni tó wà nínú bògì òun lè yàn kan dhakara Allah fi khala, tó rántí Ọlọ́run lóhun nìkan, fafadat àìnà, wà bẹ̀rẹ̀ sí ké. Ìwé nítọ̀hún òun ṣiṣẹ́ bògì fúnra ènìyàn, yóò wà nínú bògì fún àwọn méjì tá a ti kà síwájú yẹn. Ẹlẹ́ẹ̀kẹ́ni ntánàbà Muhammad yóò yẹ wọ́n ni rajulun ta'allaqa bil masjid. Òun lọkùnrin kan tó já sí wípé ní ọ̀rọ̀ mọ́ṣáláṣí dọwọ́ ẹ̀, mọ́ṣáláṣí di ọwọ́ rẹ̀, ẹ̀mí rẹ̀ so papọ̀ mọ́ mọ́ṣáláṣí, ẹ̀mí so papọ̀ mọ́ṣáláṣí, kò yí retí kí wọ́n ẹ̀ṣẹ̀ sọ fóun pásíkò òun tó kó tó dìde. Oríṣiríṣi àwọn èèyàn la wà. Ẹlòmíín bẹ yóò máa retí kápẹ̀rún, Ìyẹn náà da, àní ò da. Ẹlòmíì ń bẹ yóò retí kán sì ká mọ̀, ìyẹn náà tún da lẹ́gbẹ̀ẹ́ tí ò kí rárá. Ẹlòmíì ń bẹ ní wọ́n bá ń ké lọ ní tiẹ̀ pé ṣáà tí ì kí tán, màá bá wọn bẹ iye tí bá bá ń bẹ̀ ni. Pàtí tá Ànábì sàlá ń sọ bí báyìí, tẹ́mi rẹ̀ rò papọ̀ mọ́ṣáláṣí, ìtumọ̀ rẹ̀ ni wípé ní kò rí nǹkan kan rò tó ju iṣẹ́ mọ́ṣáláṣí lọ. Ẹ̀mí rẹ̀ rò papọ̀ mọ́ mọ́ṣáláṣí débi wípé ní kásìkò òun tó tó, ara rẹ̀ ó ti máa sọ fún ẹ̀mí rẹ̀ ó ti máa sọ pé àsìkò òun, àsìkò òun, àsìkò òun, àsìkò òun, àsìkò òun. Kò rí nǹkan kan rò tó ju mọ́ṣáláṣí lọ. Kò rí nǹkan kan rò tó ju mọ́ṣáláṣí lọ. Bí mọ́ṣáláṣí ó ṣe máa mọ́, tí mọ́ṣáláṣí ó ṣe ní dọ̀tí, mọ́ṣáláṣí ó ṣe dùn rí fáwọn mùsùlùmí. Ara ẹ̀ náà nìyẹn náà. Ta'allaqa qalbuhu bil masjid. Ẹ̀mí rẹ̀ so papọ̀ mọ́ mọ́ṣáláṣí. Ẹlòmíì lágbára kó máa taná sí mọ́ṣáláṣí, kó máa sanwó ná mọ́ṣáláṣí. Ẹlòmíì lágbára tí globe mọ́ṣáláṣí bá bàjẹ́ kó máa wo. Ta'allaqa qalbuhu bil masjid, kó máa wo mọ́ṣáláṣí pé níbo ló bàjẹ́ lára mọ́ṣáláṣí tí mo fẹ́ tún ṣe. Lóòótọ́ ìrun làkọ́kọ́ ẹ̀, torí ìrun la ṣe gbé mọ́ṣáláṣí kalẹ̀. Àmọ́ ìrun nìkan tún kọ́, gbogbo tó rò papọ̀ mọ́ mọ́ṣáláṣí, ẹ̀mí rẹ̀ rò papọ̀ mọ́, ẹ̀mí rẹ̀ rò papọ̀ mọ́. Kìí fọ̀rọ̀ mọ́ṣáláṣí, kìí fọ̀rọ̀ mọ́ṣáláṣí ṣeré. Tó bá wà nínú mọ́ṣáláṣí lẹ̀mí rẹ̀ ó balẹ̀, ẹ̀mí rẹ̀ rò papọ̀ mọ́ mọ́ṣáláṣí dé. Ẹlòmíì mọ́ṣáláṣí máa ń jó lẹ́sẹ̀ ni, ó tún wọ mọ́ṣáláṣí, ó tún kírun, tó tún ti sáré jáde padà. Kí ló dé? Mọ́ṣáláṣí ló wà. Ojú ẹlòmíì lẹ́sẹ̀ débi pé tó bá ń kírun gan kìí farabalẹ̀ kírun. Fún àwọn èèyàn sínú ta'allaqa qalbuhu bil masjid. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Tán lé ẹni, ó wà lọ́dọ̀ Ọlọ́run, ó tún sáré. Ó wà nínú ilé Ọlọ́run, ẹ̀mí ẹ̀ ò tún balẹ̀. Tẹ́mi ẹ̀ ò bá balẹ̀ nínú ilé Ọlọ́run, bó lẹ̀mí ẹ̀ ti fẹ́ balẹ̀? Sínú ọjà ẹlẹ́mí ẹ̀ ò ti balẹ̀. Ta'allaqa qalbuhu bil masjid. Ẹ̀mí rẹ̀ rò papọ̀ mọ́ mọ́sálásí, kìí fi mọ́sálásí ṣeré. Tó bá tún wà nínú mọ́sálásí, ẹ̀mí rẹ̀ ó balẹ̀. Tó bá wà nínú mọ́sálásí, ẹ̀mí rẹ̀ ó balẹ̀. Kọ́lọ́n kò ṣe wá, kọ́lọ́n kò jẹ́, kọ́lọ́n kò kàwá kún àwọn ẹni rẹ̀. Ọlọ́run ọba jalla wa lóní fi buyutin adhina Allahu an turfa'a wa yudhkara fiha ismuhu. Ọlọ́run ní àwọn ilé yẹn, ilé òun yẹn, òun fún ẹ̀yin yẹn níyànda, ẹ̀yin ẹni rẹ̀, òun fún yín níyànda. An turfa'a, ẹ náwó síbẹ̀. Wa yudhkara fiha ismullah, ẹ máa dárúkọ Ọlọ́run ọba ń bẹ̀, òun fún yín níyànda. Ìyànda tó ń fún yín, ẹ fi wálùjánnà lọ́dọ̀ wọn Ọlọ́run. Yusabbihu lahu fiha bil-ghuduwwi wal asal. Ọlọ́run láwọn ẹni tó máa ń níkà kún fún àwọn fún ilé òun yẹn, rijalun, òun làwọn èèyàn kan, la tulihim tijara. Ní tí wọ́n fẹ́ rí níbi òwò wọn kò jẹ́ kí wọ́n kò kó wàhálà bá wọn débi pé wọ́n mọ iyì mọ́ṣáláṣí mọ́. La tulihim tijaratun wala bay'un an dhikrillah. Ní tí wọ́n fẹ́ tà kò kó wàhálà bá wọn débi pé wọ́n mọ iyì mọ́ṣáláṣí mọ́. Wa iqami sala, ní tí wọ́n fẹ́ tà, ní tí wọ́n fẹ́ rà kò kó wàhálà bá wọn débi pé ní wọn kírun lásìkò. Wa ita'i zaka, ní tí wọ́n fẹ́ tà, ní tí wọ́n fẹ́ rà kò kó wàhálà bá wọn débi pé wọn ò lè yọ zaka nínú owó wọn. Yakhafuna yawman tataqallabu fihi al-qulubu wal absar, torí pé wọ́n nígbàgbọ́ nígbà wọn bọ́ lọ́n pàdé ní ọjọ́ tó já sí wípé ní ẹ̀mí ò máa gbọ̀n, ẹ̀mí ò ní wúlò. Wal absar, lọ́jọ́ tó já sí wípé ní ojú wọn tí wọ́n fi ń tajà, ẹ̀mí wọn tí wọ́n fi ń tajà yẹn yóò tataqallab, yóò yí padà sí wọn. Ojú tí ó yẹ kán fi wo mọ́ṣáláṣí tí wọ́n fi wo mọ́ṣáláṣí, ẹ̀mí tó yẹ kán máa fi ro mọ́ṣáláṣí tí wọ́n fi ro mọ́ṣáláṣí, tataqallab, á yí padà sí wọn, á dọ̀tá wọn, kò ní fún wọn nífẹ̀ẹ́ mi balẹ̀. Ìgbà tí wọn ò lò síbi tí wọ́n yẹ kí wọ́n lò sí, wọn lò sójú ọ̀nà lọ, kò ní fún wọn nífẹ̀ẹ́ mi balẹ̀. Tataqallabu fi al-qulubu wal absar. Gbogbo tá máa ń fojú yẹn wò, ìbẹ̀rù ní ó máa jẹ́. Gbogbo tá máa ń fọkàn yẹn rò, ìbẹ̀rù ní ó máa jẹ́. Ẹ wò ròyìn, ẹ wo ntọ́lọ́wọ́n bá sọ yìí. Àwọn yẹn ni rajulun ta'allaqa qalbuhu bil masjid. Àwọn yẹn ló já sí pé ní ẹ̀mí wọn rò papọ̀ mọ́ mọ́sálásí, wọn fọ̀rọ̀ mọ́ mọ́sálásí ṣeré, wọn fọ̀rọ̀ mọ́ mọ́sálásí ṣeré. Káwa náà wòra wa wò lé ní, àwa tá à ń jẹ́ mùsùlùmí, ipò wo ni mọ́sálásí wà lẹ́mìí wa? Ipò wo la gbé mọ́sálásí Ọlọ́run ọba sí? Ṣáà náwó síbẹ̀. Ọ̀tọ̀ lówó, ẹlòmíín tí wọ́n náwó kò nára. Mọ́sálásí ibi tí yẹn ti máa ń nára sí ni dẹ́ka máa bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀. Ibi tí mùsùlùmí ti gbọ́dọ̀ mọ́ra wọn jù ní mọ́sálásí. Mọ́sálásí la ti máa ń mọ́ra wa.
Mọ́ṣáláṣí láti máa mara pé mùsùlùmí ni àlàkọ́ à ń gbọ́lẹ̀ ń gbé bírọ́dà, a máa rí yín mọ́ṣáláṣí. Ẹlòmíì wọn àmọ́ mọ́ṣáláṣí àgbègbè ẹ̀ ní tí ò dání. Jẹ́ kán dẹ́ ẹ mọ̀ nínú mọ́ṣáláṣí, jẹ́ kán mọ̀ pé o níkàkùn fún mọ́ṣáláṣí. Ìdánimọ̀ nínú mọ́ṣáláṣí, ìníkàkùn fún mọ́ṣáláṣí, á jẹ́ kí èèyàn wà lára àwọn tó já sí wípé ní ẹ̀mí wọn ó rò papọ̀ mọ́ mọ́ṣáláṣí. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ̀, òun ni rajulani tahaba fillah. Òun ni kéèyàn fẹ́ràn ara ẹni nítorí Ọlọ́run, al-mutahabuna fillah. Kéèyàn fẹ́ràn ara ẹni, kéèyàn fẹ́ràn ẹni mọ́làkejì fillah, nítorí Ọlọ́run. Tó bá dọjọ́ gbìndé, Ọlọ́run ó máa sọ pé ní ayna al-mutahabuna fi. Ọlọ́run mọ̀ wípé àwọn ẹni tí wọ́n fẹ́ràn ara wọn láyé nítorí èmi Ọlọ́run dá. Àwọn ẹni tí wọ́n fẹ́ràn ara wọn láyé nítorí èmi Ọlọ́run. Ó fẹ́ràn rẹ̀ kò ní ṣe pé torí pé owó dà wọ́n pọ̀. Ó fẹ́ràn rẹ̀ kò ní ṣe pé torí pé ó lé àǹfààní kan tí ẹni yẹn ń ṣe fún. Ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ lásìkò sí ìfẹ́ àǹfààní ni. Kí ni mo fẹ́ rí gbà? Àfẹ́ràn. Táǹfààní yẹn bá tún ti kó mẹ́, kò sí fẹ́ mọ́. Kò rí nǹkan gbà, kò fẹ́ràn rárá. Ó rí nǹkan gbà, yóò mọ fẹ́ràn. Ìfẹ́ àǹfààní yẹn bá tún ti kó mẹ́, kò fẹ́ràn mọ́. Àmọ́ kíyàn fẹ́ràn yẹn nítorí Ọlọ́run, ah, mo fẹ́ràn lágbájá torí pé ó ń kírun. Mo fẹ́ràn tàmọ̀dò nítorí pé ó jẹ́ mùsùlùmí. Torí pé gbogbo ohun tó torí ẹ̀ fẹ́ràn rẹ̀ yẹn kò ń ṣe pé ó fẹ́ ṣe é láǹfààní kan. Yẹn náà ń pè ní ìfẹ́ràn yẹn nítorí Ọlọ́run. Ah, mo fẹ́ràn lágbájá torí pé ó jáfa. Mo fẹ́ràn tàmọ̀dò nítorí pé ó máa ń gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu. Ìyẹn ni kíyàn fẹ́ràn rẹ̀ nítorí Ọlọ́run. Kẹ́ni tó náà wá fẹ́ràn yẹn nítorí Ọlọ́run bákan náà. Pé àjọṣepọ̀ wa torí Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lé ní ilé ọtí, ilé ijó, ilé fàájì ni wọ́n ti ń pàdé. Ibẹ̀ náà ti mara wọn. Ẹni tí wọ́n náà mọ̀ lọ́rẹ́ rẹ̀ níbo ló ti mọ̀? Wọ́n fẹ́ràn ara wọn nítorí Ọlọ́run. Mọ́ṣáláṣí ni wọ́n ti pàdé, ilé Ọlọ́run ni wọ́n ti pàdé, ibi lẹ́kṣọ̀ ni wọ́n ti pàdé, ibi ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n ti pàdé. Ìfẹ́ yẹn wá so wọ́n papọ̀. Kò ń ṣe ilé ijó, kò ń ṣe ilé orin, kò ń ṣe ilé fàájì, kò ń ṣe ilé ọtí. Ìyẹn ni àwọn ẹni tí ó já sí wípé ní wọ́n fẹ́ràn ara wọn fillah. Tí wọ́n bá sì tún bára wọn jà fillah. À, ó ṣe ń tó bí mi nínú, kò ń ṣe torí ayé. Nígbà kí ló dé ń bínú sí yín o, kí ló dé? Àárín yín mọ́ṣáláṣí mọ́ bíi ti tẹ́lẹ̀, àárín yín lẹ́kṣọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀. Ijtama'a alayhi wa tafarraqa alayhi. Ijtama'a alayhi lára rẹ̀ tún ní ijtama'a alayhi. Tamálera àwọn ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n bára wọn sọ. Wa tafarraqa alayhi, tí kálukú wọn bá tún fẹ́ mọ́ lọ lé lọ bá fámìlì wọn tún sọ pé tó ẹ má gbàgbé ní tàjọ sọ tọ́lá tọ́lọ́run wí o. Wọ́n tún ṣe wáàsí fúnra wọn. Ara mánà ẹ̀ náà tún nìyẹn. Tahaba fillahi náà ní gbogbo yẹn. Mánà kejì ijtama'a alayhi, torí Ọlọ́run náà ṣe fẹ́ràn ara wọn. Wa tafarraqa, bàtà fẹ́ bára wọn jà tí wọ́n fẹ́ bára wọn ṣe mọ́, torí Ọlọ́run náà tún ní. Ìmọ̀ lọ lọ́tọ̀, kémi náà mọ̀ lọ lọ́tọ̀, torí Ọlọ́run. Torí ẹ̀ rajulani tahaba fillah. Nínú àwọn tí ó rí ibògì nìyẹn, nínú àwọn tó wà nínú ibògì ní ọjọ́ tí ò ní sí ibògì mọ́ ju ibògì Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala lọ. Ẹlẹ́ẹ̀kẹfà, òun ni ọkùnrin tó já sí wípé ní ó bẹ̀rù fìtínà obìnrin, ó bẹ̀rù fìtínà obìnrin. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní wa rajulun da'atihu imra'atun dhatu mansabin wa jamal ila nafsiha faqala inni akhafu Allah. Ànábì lẹ́yìn tí ó tún rí bògìrà, òun lẹ́ni tó já sí wípé ní obìnrin kan pè é, obìnrin fúnra rẹ̀ ló pè é, òun kọ́ ló tún lọ bá obìnrin gangan ló pè é pé wá jájọ máa yanra wa lálẹ́, jájọ máa ṣe tí ò dáa, jájọ máa ṣe zina. Dhatu mansabin, kò kí ń ṣe obìnrin tí ò nítumọ̀ nínú ayé o, obìnrin tó nítumọ̀ nínú ayé, ó nítumọ̀, ó nípò nínú ìlú, wa jamal, ó tún dùn rí, kò ń ṣe wèrè. Àmì lè ṣe torí pé ó jẹ́ wèrè ni o. Àwọn eléyìí, obìnrin eléyìí ó nítumọ̀ nínú ayé, dhatu mansabin wa jamal, ó nípò nínú ayé, ó nípò, ó lè jó lóṣèlú, ó nípò, ó lè jó lówó, ó nípò, ó lè jẹ́ ní táwọn èèyàn ń bá bara pé ah, èmi fẹ́ súnmọ́ lágbájá, èmi náà fẹ́ súnmọ́ lágbájá. Àwọn ọkùnrin ń lé, ó wá fi gbogbo àwọn ọkùnrin tó ń lé sílẹ̀, wá lọ báwọ̀ Dhatu mansabin wa jamal. Faqala inni akhafu Allah. Wọ́n ní a èmi bẹ̀rù Ọlọ́run, èmi ò ṣe o, mi ṣe, mo bẹ̀rù Ọlọ́run. Irú ẹ̀ náà yóò rí bògì nígbà tó jásí pé kò ní sí bògì ju bògì Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala lọ, yóò rí bògì. Bẹ́ẹ̀ náà dẹ̀ lọ wo obìnrin míì náà tọkùnrin pé ọkùnrin tó lówó lọ́wọ́ pé má wọ́ọ̀dì, kí ló fẹ́, kí ni a máa ná gbogbo owó wa fún ẹ, tó bá ti lè gbà fún mi máa fún ẹ ní 20 million. Ìwọ sì ló rí nǹkan kan yìí, ìwọ ló ní nǹkan kan yìí, 100,000 lásán ò ní, 50,000 lásán ò ní, ó sì dùn rí, má wọlé, a máa bẹ́ wá connection. Ó wá lóhùn ò ṣe nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run ló fi sọ pé òun ò ṣe. Olùwẹ̀ náà wà nínú bògì. Wọ́n ní wa amma man khafa maqama rabbi wa naha nafsa anil hawa fa innal jannata hiyal ma'wa. Wọ́n ní gbogbo ẹnikẹ́ni tó bá kọ́ńtẹ́mi rẹ̀ ń wá nítorí Ọlọ́run, ó kọ́ńtẹ́mi rẹ̀ wá nítorí pé ó gbà wípé òun ó bọ́ Ọlọ́run pàdé ńjọ́ kan, Ọlọ́run ó bi òun. Ọlọ́run fa innal jannata hiyal ma'wa. Ọlọ́run nírú àwọn ẹni bẹ́ẹ̀, àlùjánnà òun ni yóò padà jẹ́ ibi tí wọ́n padà sí. Àlùjánnà ni wọ́n ti lọ gbà sí mi, àlùjánnà ni wọ́n ti rí n tó pọ̀ tí wọ́n rí rí láyé, n tí wọ́n fi ilẹ̀ fọlọ́run láyé yẹn, ẹ̀san àdìpèlé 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 rẹ̀ yóò wà fún wọn ọgbà àlùjánnà. Ẹlẹ́ẹ̀keje nínú tánàbà Muhammad kà fún wa tí òun náà ó rí bògì, tí ó rí bògì rà lọ́jọ́ já sí pé ní kò ní sí bògì ju bògì Ọlọ́run ọba lọ, òun ni rajulun, òun lè yàn yunfiqu fi sabilillah, tó náwó sójú ọ̀nà Ọlọ́run, tó náwó sójú ọ̀nà Ọlọ́run. Ó lówó tiẹ̀, òun ló ṣe wàhálà rẹ̀, kò mọ́ sọ pé ẹ kí wàá ló kan Ọlọ́run níbi owó mi, sọ́lọ́run ló bá mi ṣe owó mi tẹ́ni wá náwó sójú ọ̀nà Ọlọ́run, àbí tó mọ́ sọ pé sọ́lọ́run ní mọ́ bá mi dàrẹ́tì bí màá ṣe máa náwó mi ni, tí ò sọ bẹ́ẹ̀, tó já sí wípé ní òun ló ṣe wàhálà ẹ̀, òógùn ẹ̀ ló bí owó, síbẹ̀síbẹ̀ ó ná sójú ọ̀nà Ọlọ́run. Àfi àsìkò yìí àfi Ọlọ́run bẹ̀ lọ́run fún àwọn Alhaji wa Abdulrazak Seif Àríkọ́ṣe àti Alhaji wa Musa Seif Àríkọ́ṣe àti Alhaji wa Yakub Seif Àríkọ́ṣe tí wọ́n ń náwó sójú ọ̀nà Ọlọ́run, tó já sí wípé ní wọ́n ń ṣiṣẹ́ ogún wọn, wọ́n ń ṣiṣẹ́ wàhálà wọn, wọ́n wá fi ń gbọ́tọ̀ lọ́hùn. Gbogbo ẹni tóun náà tí ì máa ṣerú ẹ̀, kóun náà gbìyànjú kóun ṣerú ẹ̀. Wọ́n ń ra ibògì lẹ́nìyẹn, wọ́n ń fowó wọn ra ibògì, wọ́n ń fowó wọn ra ìfẹ̀mí balẹ̀ lọ́jọ́ tí kò ní sí ní tí ó fi wọ́n lẹ́mí balẹ̀ mọ́ lọ́dọ̀ Ọlọ́run, àfiṣẹ́ tí wọ́n bá ṣe. Kíyàn ṣe bẹ́ẹ̀. Àbútóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, ẹja àdóbi àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àbútóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn. Kọ́lọ́n ṣe wá, kó fún wa ní gbogbo, kó já wa nínú, kó jí gbogbo, kó fún wa níṣẹ́ méjèèjì ṣe, kó mọ̀ fún wa lẹ́yọ̀ kan ṣe ń bẹ̀, kó fún wa ní méjèèjì ṣe, káwá yá pé ká máa wá wò pé ní irú bògì wo ní ń lò nínú bògì méjèèjì. Kọ́lọ́n kó gbà ní ìbàdà fún wa. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid, wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar, walillahil.